A kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi pé gbogbo ọmọ Yorùbá, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ẹ ò mà ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ogun máa ti ń wọlé bọ̀ díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ni, ogun ti ń wọlé bọ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ mọ̀jà sùn, nítorí pánsá ò fura pánsá jáná, àjà ò fura àjà jìn. Yorùbá tó ní bónílé ò bá fura, ó lè ní òkòrò wọn lọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé ẹ mọ̀ pé àwọn ẹlẹ́sà òkè wọ́n ti kígbe tọ́tán nítorí wọ́n ti rí ìrọ́kẹ̀kẹ̀ ogun. Bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́sà òkè, ìyẹn ẹlẹ́sà òkè Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun State, wọ́n ti ń gbọ́ fìrìfìrì ogun nìkọ́kọ́, wọ́n ti ń rí ìrọ́kẹ̀kẹ̀ ogun. Tó dẹ̀ jẹ́ pé a ti ń rọ gómìnà Adeleke, gómìnà, gómìnà, gómìnà. Bẹ́ẹ̀ ni a ti rọ gómìnà pé kó dákun, kí wọ́n tètè dá sí i o, kó tètè wá nǹkan ṣe sí i, nítorí pé kó tó kọjá agbára. Ẹ wá wo ìjà tí bá ń sọ pé wọ́n rí ìrọ́kẹ̀kẹ̀ ogun Ẹ̀sà Òkè àti Iléṣà ni o, wọ́n ti wá di gbàgbós. Ṣé ká sọ wípé wọn ò gbọ́n ni, àbí ká sọ pé wọn ò ronú? Ogun Fúlàní ń bẹ́ńbẹ́ tá ò tí ì yanjú, ṣó wá jẹ́ kẹ́ tún máa kọjú ìjà sára yín? Ṣó yẹ kẹ́ ẹ máa kọjú ìjà sára yín lẹ́yìn tó jẹ́ pé ó jẹ́ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ wo bẹ́ẹ̀ ó ṣe gbára yín lọ́wọ́ Fúlàní? Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á rò. Tó bá jẹ́ pé ibi tí ogun ti ń lọ láàrin Ẹ̀sà Òkè àti Iléṣà yìí, àwọn Fúlàní wá fi advantage yẹn wọlé sí wọn lára, tó dẹ̀ yẹ pé kí Fúlàní tó dé gan, àwọn méjèèjì ti ń para wọn. Ẹjọ́ táwọn Fúlàní bá wá dé, okun wo ló fẹ́ fi dojúkọ wọn? Àní ẹ jẹ́ ká máa ronú àwọn ọmọ Yorùbá. Ṣé ẹ ti rí ìdí tá a fi ń sọ pé ẹ jẹ́ agbára wa, káwọn Fúlàní ó má lọ fi advantage wọlé sí wa lára? Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Ẹ̀yin ọmọ Ẹ̀sà Òkè àti Iléṣà, ohunkóhun kí ìbá ṣẹlẹ̀, ọmọ Yorùbá jọ ní gbogbo wa. Ṣé àwa dáa kí ogun ìta ó ti bẹ̀ wọlé sí wa lára? Ẹ jẹ́ á máa rò ó, ẹ jẹ́ ká rò ó wípé àwa tá a ti ń bára wa jà, irinṣẹ́ tó jẹ́ ká fi bá àwọn Fúlàní jà àti fi ń kojú ẹ̀ síra wa. Gbogbo ọmọ Yorùbá, ṣé ìdí tá a fi sọ pé ẹ jẹ́ á bọ́, ẹ jẹ́ á jàjà ká dìde kọ̀rọ̀ kó jẹ́ kẹ́ ẹ jà kẹ́ ẹ gbára yín lẹ̀, ẹ̀ ń jẹ́ ẹ̀ ń para yín. Your mumu raise to power two. Ẹ mọ̀ pé àwọn ọmọ iléèwé ti bẹ̀rẹ̀ gbọ́nmi sí omi òtó, wọ́n ti bẹ̀rẹ̀ ìfàǹfà, ìyẹn Ọ̀ṣun State Technology ni o, College of Technology. Bẹ́ẹ̀ ni, fún ìdí èyí, gbogbo àwa tá a bá lẹ́bi, tá a lára, tá a lọ́mọ, tá a lójúlùmọ̀ ní Ọ̀ṣun State College of Technology, ẹ tètè yá pè wọ́n o, ẹ tètè yá pè wọ́n, nítorí pé eléyìí kọjá àfẹnuròyìn. Ṣé rí, a ò gbọ́dọ̀ máa gbé fọ́nrán yẹn kiri. Tẹ́ ẹ bá rí fọ́nrán yẹn, àánú abiyamọ á ṣe yín. Ẹ máa rí níbi tí wọ́n ti ṣá ọmọ ẹlòmíì níṣàpèsè, apá ń lọ lọ́tọ̀, orí ń lọ lọ́tọ̀. Eléyìí ga. Ẹ wá wo àwọn irinṣẹ́, àwọn ọmọ yìí ní irinṣẹ́ lọ́wọ́ o, àwọn aráàbí ní irinṣẹ́ kan lọ́wọ́ o. Ẹ wo bó ṣe ń kóbọn wọlé lóríṣiríṣi, tó jẹ́ pé wọ́n kàn ń fọ́ síra wọn lára ni. Ó di ìwọ olókìgbẹ́ tóbi, ẹ ọ̀wá ń dọ́kìgbẹ́ wò, wọ́n ń dógùn wò, wọ́n wá fi ń kó fúnra wọn gbagba o. Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí níbi Ẹ̀sà Òkè ó ṣe ń lọ báyìí, gbogbo ọjà Ẹ̀sà Òkè ó ti di rántó. Bẹ́ẹ̀ ni, ó ti di rántó, nítorí pé gbogbo àwọn ìyálọ́jà gan, oníkálukú ti fi gbé àfẹ́wé, oníkálukú èyí tó gbọ́jà lẹ̀ sá lọ, gbogbo wọn já pa, kò sẹ́ni fẹ́ kú. Fún ìdí èyí, ẹ tètè yá pọmọ ẹbí ara ní Ẹ̀sà Òkè pé ó ti dógún o, kí oníkálukú yá pé ọmọ ẹ̀ kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, nítorí Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti di wàhálà lọ́hùn-ún. Ṣẹ̀rí lọ́wọ́lọ́wọ́ báyìí, aáwọ̀ gidi ó ń lọ láàrin Ẹ̀sà Òkè àti Iléṣà lọ́wọ́lọ́wọ́. Àfi k'Ọlọ́run kó gbà wá ni o. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ lọ́kàn ní iṣẹ́ àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn ẹgbẹ́ Oòduà People Congress àti àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, ẹ jáde o, ẹ fọ́nká láti dá sí ohun tó ń ṣẹlẹ̀. Bàbá Tinubu ní kíákíá, ẹ dákun, ẹ rán àwọn sójà Nàìjíríà, bẹ́ẹ̀ ni, kó lọ sí Ọ̀ṣun State o láti pẹ̀tù sí họ́wùhọ́wù tó ń lọ nípínlẹ̀ Ọ̀ṣun, nítorí ìpínlẹ̀ Ọ̀ṣun ń gbóná. Àbí ká sọ pé bàbá gómìnà Adeleke, ṣé bàbá ò tí ì gbọ́ pé Ẹ̀sà Òkè àti Iléṣà ń jà lọ́wọ́ ni? Àbí bàbá yí rédíò sókè, bàbá ń jó lọ́wọ́? Ṣé ká sọ pé bàbá ń gbọ́ gbẹ̀du lọ́wọ́ ni? Bàbá ń gbọ́ ní Davido lọ́wọ́? Bàbá ò tí ì mọ bó ṣe lọ. Bẹ́ẹ̀ ni ọ̀kan jẹ́ pé wá pé ṣe ráwọn olóṣèlú, ẹ ò ní tú ìlú Ọ̀ṣun, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ẹ ò kẹ̀dẹ̀ ní tún un ṣe. Ẹ̀yin olóṣèlú wọn lẹ́yìn lẹ́ ń bayé jẹ́. Àfi k'Ọlọ́run kó jẹ́wọ́ ara, kó jọ̀wọ́, kó dá sí ọ̀rọ̀ tó ń lọ o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ lọ́kàn jẹ́ yóò wá oníṣẹ́ rí, àdúrà yín máa gbà ó, ó ti dá a báwọn kọ̀nà kó jẹ́ kẹ́ ẹ dìde fún àwọn Fúlàní níṣẹ́ lẹ̀ ń bára yín jà. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin ọba ilẹ̀, ọba kábíyèsí, ẹ dákun, ẹ wá àtúnṣe ṣe sí. Gómìnà Adeleke for Ọ̀ṣun State, ẹ wá nǹkan ṣe sí o. Irú àwọn èèyàn wo rèé? Fúlàní wà nínú igbó, wọn ò kọjú sí i, ó wá jẹ́ ara wọn ni wọ́n ń kọjú sí i. Àbẹ́ẹ̀rí àríjẹ nídìí màdàrú ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Ìdí tí wọ́n fẹ́ fi sọ̀rọ̀ nìyẹn, ìdí tí wọ́n tá a fi gbọ́dọ̀ pín orílẹ̀-èdè wa nìyẹn. Bẹ́ẹ̀ nítorí Yorùbá tó sọ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, ó dà pé àgbà ò ráyè orí ọmọ tuntun o. Àgbà gan busy, àgbà ń jó lọ́wọ́. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni Iléṣà àti Ẹ̀sà Òkè, ọmọ Ìjẹ̀ṣà níyìn, kí wá ni ó lè fà á tó fi jẹ́ pé ẹ̀ ń bára yín jà? Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yà àwọn èèyàn pé Yorùbá Nation ni o. Ẹ bó kó lọ fà á la fi ń sọ pé a máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ẹ̀ ṣàtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé òun láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.